Awuyewuye tuntun ó ti ń lọ lórí ikú gómìnà Olúwarótìmí Akérèdọ́lù ti ìpínlẹ̀ Ondo tó jáde láyé lọ́jọ́ 27 oṣù kejìlá tá a wà yìí. Awuyewuye tuntun tó ń lọ lórí ikú Akérèdọ́lù táwọn èèyàn sì ń sọ lórí ẹ̀rọ ayélujára báyìí ni pé níbo ni bàbá náà, níbo ló kú sí, ìyẹn pé níbo ló dákẹ́ sí tó jáde láyé sí. Ẹ ó rántí pé ìròyìn tó kọ́kọ́ jáde nígbàrà tí Akérèdọ́lù dolóògbé ni pé ìpínlẹ̀ Èkó ni bàbá náà ló máa kú sí. Lẹ́yìn eléyìí ní ìjọba ìpínlẹ̀ Ondo nípasẹ̀ kọmíṣánná fọ́rọ̀ ìròyìn arábìnrin Bámidélé Ọlátẹ́jú ló fi àtẹ̀jáde síta tó sì jẹ́ kó di mọ̀ wípé orílẹ̀-èdè Germany lọ́hùn-ún ìní Akérèdọ́lù ló kú sí. Lẹ́yìn tíjọba ìpínlẹ̀ Ondo fi àtẹ̀jáde síta, ó ní àwọn ẹbí Akérèdọ́lù náà fi àtẹ̀jáde síta táwọn náà sì jẹ́ kó di mọ̀ wípé ojú ọ̀rọ̀ ni Akérèdọ́lù gbà kú àti pé kì í ṣe orílẹ̀-èdè ló kú sí, orílẹ̀-èdè Germany ní òkè òkun lọ́dọ̀ àwọn òyìnbó ìlú kú sí. Ṣùgbọ́n ní ọjọ́ 29 oṣù kejìlá tá a wáyé, ní ọjọ́ kejì tí ìròyìn ikú Akérèdọ́lù jáde, tí gómìnà tuntun ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún, ìyẹn Lucky Ayédàtiwà, tó ṣàbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí Akérèdọ́lù ní ilé Akérèdọ́lù tó wà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú mà tó dá wuyewuye míì lẹ̀ nígbà tó jẹ́ kó di mọ̀ wípé ìlú Ìbàdàn nílé Akérèdọ́lù ló kú sí o, tí kì í ṣe òkè òkun. Látìgbà náà làwuyewuye mà ti ń lọ èpè kí ló dé tí ìjọba ìpínlẹ̀ Ondo àtàwọn ẹbí Akérèdọ́lù ń sọ pé orílẹ̀-èdè Germany ló kú sí, tí igbákejì Akérèdọ́lù tẹ́lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ di gómìnà báyìí, ìyẹn Lucky Ayédàtiwà, sì ń sọ pé ìlú Ìbàdàn lọkùnrin náà kú sí. Ẹnu àríyànjiyàn yìí ni làwọn èèyàn sì ń wà, ṣùgbọ́n o táwọn èèyàn ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pàṣìṣe ni Lucky Ayédàtiwà ṣe, nítorí pé ó ṣeé ṣe kí àwọn ẹbí àti ìjọba ìpínlẹ̀ Ondo parọ́ wípé orílẹ̀-èdè Germany ló kú sí, àti pé ó dájú wípé bọ́n bá fẹ́ sìnkú Akérèdọ́lù, ó ṣeé ṣe àwọn èèyàn yóò rí bí wọ́n ṣe ń gbé dé láti pápákọ̀ òfurufú àti nínú bàálù aeroplane.